Mi ó ti sú mi mú. Ọlọ́run ló tún ní kí n bá ń pàdé. Wọ́n ṣe interview kan fún wa ní bí oṣù bíi mélòó kan sẹ́yìn. Mo sọ̀rọ̀ bórílẹ̀-èdè ṣe rí ngbà náà, àṣà àti ìrì nǹkan kan gbà náà. Ó le koko, kò rọrùn pàápàá. Forítì forítì, gbogbo nǹkan ti yíwọ́ tán pátápátá. Gbogbo ìgbà náà gan, nígbà náà tí mo ṣàlàyé, mo ní epo 700 lára, 800 àpò ráìsì, gààrí wọn. Ní ìsìn gbogbo ẹ̀jẹ̀ tí a dojúrú, epo ti di 1,000. Àní bọ̀kànbalẹ̀ mọ́, àrówó rẹ̀ pa elépo nígbà gbogbo èrè ìmọ̀ṣẹ́ tá a ṣe mọ́ tá a sì máa jẹun báyìí. Mo wá pa ọmọjọ, mo ní èsì sí ọ̀dẹ ọmọ ní tí àwọn ará bíbá dé lóru, mo ní pòfẹ́sì ní ìkàwé pé ẹ má pa mí, etí wọn jẹ ni mo wá ohun tó jẹ mọ́rọ̀ epo wọn ò tiẹ̀ fẹ́ ṣe mọ́. Ó ti sú mi. 1,000 láàrin epo. Àwọn iléeṣẹ́ iṣẹ́ epo kan káfọ orúkọ bọ̀n láṣìírí, àwọn ní wọ́n tún ń tà ní 690. Ẹ bó dẹ bá wọ bíi 950, 1,000. Tẹ bá wá ṣe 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 náà, at the end of the day ẹ nírí kankan. Ó ti sú wa. Ìjọba náà là ń bẹ̀ wọ́n. Ó dàbẹ̀ pé bí mùtà kọ́kọ́ òde ti gbọ́ wọn, torí ó ti sú èmi. Kọ́lá ọba mi ó mọ̀ jẹ́ forí sọ Nàìjíríà lọ́rùn. Ó ti sú mi o. Wàláhì ṣùgbọ́n mi lálẹ́ sílẹ̀ tí a bá sì jẹ́ èrò pé tí mo ti para mi sí ẹ lọ́rùn, ìṣẹ̀dá mi ò bí ẹ léèrè o. Ó ti sú mi pátápátá ní iṣẹ́ tí wọ́n máa ṣe tí ò ní jọmọ́rò èkó yìí tiẹ̀ wá mọ̀mọ́. Ó ti sú mi, gbogbo ẹ̀ ti ó ti forí sánpọ́n. Ọlọ́run ló ní tó bá ń pàdé. Ẹ bá ń ṣe lè kó dọ́dọ̀ ìjọba, kí gómìnà ò rí, kó dọ́dọ̀ mínísítà, kó dọ́dọ̀ ọ̀nẹ́rẹ́bù. Ó ti sọ àwọn gbogbo àwa tá àjíwá ni, ọlọ́kadà ni o, ọlọ́kọ̀ ni o, gbogbo àwọn tí wọ́n ń gbé epo ṣiṣẹ́ bí alo ẹ̀yìn àwọn ẹlẹ́rọ. Ó lé bàbá, ó lé, ó lé koko gidi gan ni. Ọlọ́run ló ní sálábà pé àdéyìn. Ó ti sú mi. Mo sì fẹ́ jápa wọn mú yẹn má bí wọ́n ṣe rìn Nàìjíríà, orílẹ̀-èdè tí yóò ṣọ́gbù ṣọ́gbù tí ò ní yọ nǹkan kan. Ẹ kí ló dé? Kí la ṣe? Kí la ṣe? Kí ló dé? Kí la ṣe? Kí la ra gbà wọn? Kí la ṣe tí wọ́n fẹ́ wá sí láàánú? Ẹ ó ti sú mi. Kò rọgbọ, orílẹ̀-èdè ò rọgbọ pàápàá. Ẹ lè ṣe bí ọkọ ìyàwó máa ń nù lé. Ẹ ó ti sú mi. Àsùkú ló tó fẹ́ wọlé ní ìsìn, àmọ́ náà ó ra báàgì, wọn ó ra báàgì, wọn ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jẹ̀mí ṣe ṣe ni ọ̀kàn ọlọ́mọdé yẹn ò develop tí ò yẹ kí yẹn develop. Ẹ ṣe kínní kó rìn dọ́dọ̀ gómìnà. Tẹ́ ẹ bá ṣe kó dọ́dọ̀ gómìnà, kó dọ́dọ̀ ọ̀nẹ́rẹ́bù, kó dọ́dọ̀ mínísítà, ẹ̀ẹ́dẹ́gbà mi kó bí ẹ̀yin náà léèrè, torí ẹ̀jẹ̀ wọn ó rí ojú wa ń rí pọ̀pọ̀n náà yàn jà ó ń rí. Kí ló dé? Kí la ṣe fún wa? Kí la ṣe? Kí la ṣe?
Irú ìlú tá a bára wa, ibẹ̀ náà la kúkú dé yìí o. Ariwo pé ìlú ń mí súpesúpe làwọn èèyàn ń pa. Mo kí yín bí tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé. Tóbi Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Fẹ́mi Wahab. Mo kí yín sà.
Mo kí yín olótù àti gbogbo àwọn tó ń gbọ́ káàkiri àgbáńlá tó ń wò wá. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ààbò Ọlọ́run kò ní kò lórí wa ní orúkọ Jésù.
Àmín.
A ò ní ṣi ẹsẹ̀ gbé, a ò ní ṣi ìwà hù.
Àmín.
Sọ́dọ̀ àwọn tó máa ṣàánú wa lórúkọ Jésù.
Àmín.
Iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ á máa gbèrú, ẹ ò ní wálẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Àmín.
Àmín, àmín. Tọ́ ẹ lórí fídíò tí ẹ wò láìpẹ́ yìí tí bàbá yẹn ti ń pariwo, tó ní ìgbà tépo one ₦700 làwọn ń pariwo, ní ìsìn báyìí wọ́n ló tiẹ̀ ti wá dojúrú tán. Wọ́n ṣàṣàlàyé ọ̀rọ̀ yẹn gan-an tó ń túmọ̀ sí pé ó dùn wọ́n dé inú ọkàn lọ́hùn-ún, ó sì ń jẹ́ bí ọgbẹ́ ọkàn fún wọn pẹ̀lú irú orílẹ̀-èdè tí wọ́n wà yìí. Ṣáfẹ́ sọ pé a ṣe orílẹ̀-èdè wa ni.
Fídíò tí ẹ sọ yẹn, èmi náà wò ó. Bàbá yẹn, bóyá taxi ló ń wà ní o, bóyá bọ́ọ̀sì ni o, bóyá kẹ̀kẹ́ ni, ìmọ̀ tó ń wà ń bẹ̀.
Kórópè. Kórópè.
Bóyá kẹ́ kúkú play ẹ̀ka mọ̀ èèyàn rí ni o, ìmọ̀ bá yẹ fẹ́ ṣe, ṣùgbọ́n
Wọ́n ti wò ó níbẹ̀rẹ̀ fídíò yìí, kórópè ni.
Ó bà mí lọ́kàn jẹ́ gidigidi nígbà tí mo rí bàbá yẹn. Bàbá yẹn sọ débi pé tóun bá para òun sí wọn lọ́rùn, ìṣẹ̀dá òun á béèrè. Ìsínà ọ̀sẹ̀ tó kọjá la sọ nípa ọ̀rọ̀ yìí. Mi ní parọ́ fún yín, Nàìjíríà gbóná lọ́wọ́ yìí. Àfẹni tó bá rí ọ̀nà àbáyọ lọ́nà tẹ́nìkankan mọ̀ nìkan ló kù.
Iná la fẹ́ sọ ni bó ṣe wọ́n sí ni, àbí tepo? Tí ẹ̀ bá ṣáà lépo, á ṣáà lóná, àbò ń jẹ, àbí yẹn ṣáà jẹun. Mi ní parọ́ fún yín, olótù, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. So ẹ jẹ́ kí n dúró bẹ́ẹ̀, kí n máa gbọ́ bẹ́ẹ̀ tẹ́ fẹ́ béèrè.
Ẹ nígbà tí mò ń bọ̀ láàárọ̀ òní, tí mò ń bọ̀ níbi iṣẹ́ lọ́fíìsì, gbogbo mo ṣe ń bọ̀, gbogbo àwọn tí mò ń rí lọ́tùn lósì, àtàwọn tó ń wa mọ́tò aládàáni ni àti ti mọ́tò èrò ni àtọlọ́kadà ni o, àtẹnitán gbé sẹ́yìn ni o, ojú everybody kan sáà lé kókókó bí ẹni tó ń lọ fún ogun Rwanda àgbà náà. Ìyẹn túmọ̀ sí pé nǹkan ò fararọ àti pé ìlú gan dá, àwọn èèyàn ò lè jáde débi pé wọ́n rìn nígbà tó jẹ́ pé epo ti wọ́n. Ṣé Ọlọ́run ló wá mọ̀ọ́mọ̀ kó àwọn adarí yìí lẹ̀ pé ẹ farabalẹ̀ wá jẹ àwọn èèyàn wọ̀nyí ń yá o, àbí ìfẹ́nu wọn ni wọ́n ń ṣe?
Wẹ́ ní tèmi mọ̀ ni pé Ọlọ́run kì í ṣe bí, gẹ́gẹ́ bí Yorùbá náà ṣe sọ, wọ́n lọ́lọ́run kì í ṣe bí, ènìyàn ló ń ṣèkà. Ní tí Yorùbá sọ nìyẹn o, pé Ọlọ́run ò ṣe bí, ènìyàn ló ń ṣèkà. Ṣe rí tí ẹ bá wo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, àwọn èèyàn náà ní tiwa o, Ọlọ́run náà ní titi ẹ̀. Torí wọ́n máa ń pòwe kan lọ Yorùbá, wọ́n ní ohun Ọlọ́run, ohun ènìyàn lohun Ọlọ́run. Torí máa ń sọ̀rọ̀ bí òwe bí òwe ni, ohun ènìyàn lohun Ọlọ́run. Ẹ wò pé irú òwe òkú lè nìyẹn. Jẹ́rí àwa èèyàn, ó máa ń dùn mí gan tí n bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ lágbàáyé, gàgà ní ilẹ̀ adúláwọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa, ẹ jẹ́ kí election dé báyìí, wọ́n á ti gbàgbé, àìpẹ́ gbàgbé nǹkan rárá. Ibi tẹ́ ẹ̀kan tẹ́ ẹ̀kan ṣe, wọn ò ní ṣe. Ọlọ́run ló máa ṣàánú Nàìjíríà o. Igbákejì ààrẹ sọ ọ̀rọ̀ kan ní ọ̀sẹ̀ tó kọjá. Ó ní kò káwọn èèyàn máa fi ara dà báwọn ò lè ṣe ju èyí táwọn ń ṣe yìí lọ. Ìyàwó ààrẹ náà tún sọ̀rọ̀ kan pé àwọn kọ́ làwọn bá a jẹ́ o, àwọn ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ní oṣù 18 months làwọn táwọn débẹ̀ rèé. Ṣé ti rí i pé mo wá ń béèrè lọ́wọ́ àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n Nàìjíríà, mo pè wọ́n bí oríṣi mẹ́fà èèyàn ni mo pè. Professor wà nù wọn, economist wà nù wọn, nífa àwọn tó wà níjọba. Ìtàn sọ fún mi ni wípé kò sí ọ̀nà àbáyọ kankan.
Kò sọ́nà àbáyọ kankan.
Òótọ́ ni mò ń sọ fún yín yẹn. Tẹ bá rí i pé ẹ tún rí i pé World Bank náà tún sọ̀rọ̀, tẹ bá ń ka news Nàìjíríà, Wọ́n ní wọ́n máa tọ́dún 15 tọ́dún 10.
wọ́n sọ.
Ẹ wá wo éèjì àwọn tó máa wà láyé.
Ẹ wọ àwọn tí ó ti kú dànù.
Ah, so ìtẹ̀mí kan rí ń bẹ̀ ni pé ìbéèrè tí ẹ béèrè ṣe rí nígbà mi, ẹ sọ̀rọ̀ kan, ẹ ní ṣe àṣìlúyà ni. Ṣe rí Ọlọ́run ọba lọ́jọ́ òní, ó mọ inú mi, mi ò kì í parọ́ fún yàn. Nígbà mi tiẹ̀ tí ì di Kìrìsìtẹ́nì dépòdépò máa gbàgbé nígbà tí Ọbásanjọ́ wà lórí oyè, nígbà wọn tí Ọbásanjọ́ mú ẹ̀wọ̀n láyé Abacha, tó ń gbé Ọbásanjọ́ wọlé padà tó wá di president, tí mo rí wùwà tó ń hù, mo sọ fún àwọn ọ̀rẹ́ mi gbà ẹ̀, mo ní Nàìjíríà ò lè dáa. Ohun tó jẹ́ kí n kó Nàìjíríà lẹ́rìí ẹ̀, tó jẹ́ kí n fi Nàìjíríà lẹ̀, Ọbásanjọ́ ló jẹ́ kí n kó Nàìjíríà.
Ayé Ọbásanjọ́ Nàìjíríà lẹ̀.
Kò fìyà jẹ mí o. Nígbà yẹn ni mo ti rò ó pin pé màá fi ìlú ilẹ̀.
Ìgbà yẹn dẹ̀ rèé, lójú tiwa ní ìsìn báyìí sígbà yẹn, ìgbà yẹn sì dàbí paradíṣe nígbà yẹn o.
Ẹ máa gbọ́, mo wò wípé ẹni tí ó wà lọ́gbà ẹ̀wọ̀n tẹ́pẹ́ ní jọ́jẹ́ kejì ẹ̀ yá àdúrà senior ó kú síbẹ̀, tọ́lọ́run tó wá fi òun lẹ̀, tó fi àánú gbà á láyè gbà tiẹ̀, òun náà pa Williams kìnìún kan lẹ́kọ̀ọ́, Bọ́lá Ìgè, wọ́n tún mú gọ́fúnà, wọ́n tún tì í mọ́lé ní ìlú Ìbò. Gbogbo ẹ̀ ṣáà rí bákan má rí pé mo wá èmi dẹ̀ rí, mo jẹ́ ẹ̀dá kan tẹ́ pé mi ò ń ro present, future ló máa ń rò. Bẹ́ẹ̀ ṣe wò mí, mo ṣe ń bá ń sọ̀rọ̀ yìí, mi tí mo ń ṣe lọ́wọ́lọ́wọ́ mi ò sábà rò ọjọ́ iwájú, mo máa sábà rò jù. Òun ló yẹ pé kí nǹkan tó bá mi lójijì, ó máa ń pẹ́. Ẹ bẹ́ẹ̀ kí n ti kó wá sí Nàìjíríà, Ọlọ́run sọ fún mi pé kò tí ì yá. Èmi náà dẹ̀ rí nǹkan yẹn fúnra mi. Ṣe rí nígbà mo ti rí nígbà yẹn, mo ti wò pé ha, kí ló tó da, ó di ọwọ́ Ọlọ́run. Torí pé kí ni ẹjọ́ yẹ kó kú sẹ́wọ̀n tọ́lọ́run yọ wọn ló yẹ kó láàánú èèyàn jù.
Abẹ́òkúta gan tẹ̀ ń sọ yìí, tí ì bá ṣe governor kan tó débẹ̀ tó ṣe díẹ̀ ńbẹ̀, kí lóun gangan ṣe sílùú yẹn ló tiẹ̀? Àfi library tiẹ̀ tó ní kọ́kọ́ bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́. Tẹ bá wo gbogbo kinní yẹn, èmi ti rí nígbà yẹn, mo tún pé wẹ́ gbogbo àwọn ọ̀rẹ́ mi, wọ́n lọ ń ralẹ̀, wọ́n lọ ń kọ́lé. Mo ti mi lówó lọ, wọ́n sọ èmi ti palẹ̀ mọ́, mo ṣe jádànù yẹn. Wọ́n ẹ̀ fàyọ̀ ń bẹ̀ ní pé gbogbo wọn ti kú dànù sí, èmi ti dolòṣì. Ṣe rí ìlú yẹn, ẹni bá gbọ́n dáadáa ní ìlú yẹn lásìkò tó wà yìí, nǹkan mẹ́ta nìkan ṣe.
Àkọ́kọ́.
Alákọ̀ọ́kọ́, wọ́n double effort wọn.
Double effort.
Bẹ́ẹ̀ ni, nígbà tó wà ní kékeré, àwọn ṣe rédíò kan máa ń pọ̀wé kan gbà yẹn, wọ́n ní ọ̀nà kan òwò ọjà, ó dífá fún télọ̀ tó ń tẹ̀kọ́. Àbẹ́ ẹ̀gbọ́n, rédíò kan ló máa ń sọ, mi ìrántí rédíò yẹn mọ́. Wọ́n máa ń pọ̀ òwe yẹn gbà yẹn, wọ́n bá fẹ́ ṣe program kan, wọ́n á ní ọ̀nà kan òwò ọjà, ó dífá fún télọ̀ tó ń tẹ̀kọ́. Internet tí ẹ ń wò yìí, ó kún fún oríṣiríṣi nǹkan tó lè sọ̀rọ̀ ẹ̀dín, tó lè jẹ́ kí èèyàn make ẹ̀. Mo send sọmọ mi kan láti jẹ́ ọmọ mi kan jáde ní fásitì lánàá, ó lanu ni bí tó ti lè ra nǹkan ní 2,000 tó máa tà ní 7,000 láìpẹ́ láàrin one hour. Ó ní, "Ah, ní èmi ò dẹ̀ sí Nàìjíríà." Ó ní báwo mo ṣe mọ nǹkan báyìí? Mo ní tó bá wà lọ́ọ̀ máa fún ẹ. Ẹ̀bẹ̀ yìí ń wá owó bìrìbìrì lẹ́kọ̀ọ́ náà ní kí mílíọ̀nù dé. No, don't look for million. Landlord lẹ́kọ̀ọ́ tí mo gbé lẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ kan nígbà tó ń wà l'Abẹ́òkúta, Abẹ́òkúta tó ń bọ̀ àsèkò, ó yẹ nìkan gba òun yàn bá dẹ́kọ̀ọ́, wàá máa nílé tó ga o, máa wọlé tó ga o, ilẹ̀ ní kó máa wò, torí pé inú ilẹ̀ ló máa rówó kọ́ ilé tó ga. Jẹ́rí ọ̀rẹ́ máa ń ro gbogbo ìgbà, máa sórí mi lẹ́kọ̀ọ̀kan. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé wo life tó ń lò ń sìn, wo life tó fẹ́ lò lọ́jọ́ iwájú, wá wo standard tó wà, ṣó lè meet up.
Ṣé o lè meet up?
Wá alternative, bóyá ìlú mi ló máa lọ ní o, bóyá state kan ló máa tún gbà tó ní jẹ́ state tó ń gbé yẹn, tó ẹlòmíì kan kó máa gbé Èkó, Lagos State tó ń gbé bẹ́ẹ̀, jẹ́ kí gbogbo tó bá rí fi sanwó lé ni, ó fún wọ mọ́tò ni. Àsìkò ìkọ́lé yẹn ń tijú o. Ká ní ìlú òkè tó bá lè gbé for now, máa lọ gbé bẹ́ẹ̀ tí wàá máa jẹun.
Padà sílùú òkè.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ó jẹ́ kí n rántí ọkùnrin kan tí wọ́n pè ní Ọba Solomon àgbáyé, ló wà lórí íńtánẹ́ẹ̀tì, òun náà popular báyìí. Ọba Solomon sọ pé òun sá kúrò lẹ́kọ̀ọ́ wá sí inú igbó ní Ondo. Ó ní kí ni reason? Ó ní bill ti fẹ́ pa òun lẹ́kọ̀ọ́. Ó ní sọ ọmọ ọ̀dọ̀ náà fọgbọ́n ṣe é lòún ṣe. Ẹ tẹ̀síwájú ní ọ̀rọ̀ yín.
Jẹ́ kí bẹ́ẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kẹta, bí ìlú yìí ṣe rí yẹn, mi bá gba àwọn èèyàn ní ìyànjú, òun ni ké kán cut coat wọn according to the materials.
Even less than their materials gan, so that a tún ṣẹ́kù.
Ọ̀rẹ́ mi Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi bímọ gbọ́dọ̀ wà ń bẹ̀, ẹ àbúrò mi ń ṣe freedom, mo gbọ́dọ̀ wà ń bẹ̀. Kí ni kan o gbọ́dọ̀ ṣe? Kí ni tó bá ní òní tẹ́ lọ́wọ́ èèyàn, wá tẹ́ lọ́wọ́ ara ẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dá kan tó lè bí gbogbo èèyàn sí wọn á ṣe nígbà kan sọ ń pa ẹ̀ láì dáa. Ayé yìí ò lè please èèyàn. Ẹ wo ìjọba nìkan tó lówó tó ń fún wọn sí káàkiri báyìí, tó bá kó ara ẹ sọ ẹ̀ láì dáa, wọ́n lè pe olówó gbó ni. Òun lè please èèyàn. Ayé tá a wà yìí kọ́ lè sọ pé ìyá mi, ìyá ẹ, ọkùn mọ̀lẹ́bí ẹ̀ gbọ́dọ̀ já okùn mọ̀lẹ́bí kẹ̀, okùn ẹ̀mí tiẹ̀ gún ajá.
Àbí sùúrù báyìí o.
Okùn mọ̀lẹ́bí kẹ̀, okùn ẹ̀mí tiẹ̀ máa já. Inú fídíò tẹ́ ń sọ yẹn, máa yẹn sọ̀rọ̀ kan. Ẹ jọ̀ọ́, tẹ́ bá dìbà ń wá nọ́mbà máa yẹn, wọ́n fẹ́ fún lówó yìí tí má lágbára máa fún. Ó sọ̀rọ̀ kan bẹ̀ tó bá mi nínú jẹ́. Ó ní àwọn ọmọ fẹ́ wọlé ìwé, wọ́n fẹ́ ra báàgì, wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ mọ̀. Ó ní ẹ̀mí òun sì jẹ́ bí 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 ṣe rí bẹ́ẹ̀ yẹn sí. Ẹni tó ń ṣiṣẹ́ nìyẹn o, kò ń ṣọ̀lẹ́ o.
Ó ga o.
So nǹkan mẹ́ta tí mo rò pé wọ́n lè ṣe, because a ti gbọ́ lọ́dọ̀ igbákejì ààrẹ, a ti gbọ́ lọ́dọ̀ ìyàwó ààrẹ, a ti gbọ́ lọ́dọ̀ World Bank, confirmation ẹ̀ tó ń wá. Tẹ bá ń retí miracle kan lẹ́ni wíyà péyàn protest dọ̀la, Tinubu ń lọ withdraw onú account ẹ̀, kò fẹ́ nìkan kó fi ṣe kó fi ṣèjọba o. Governor kò lọ withdraw ní family wallet tí wọ́n kó fẹ́ anybody. Adẹ̀ tí ń gbọ́ kíní lọ́fẹ̀ẹ́, tí ń gbọ́ lọ́sì, the best ni pé kéèyàn dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀, má tijú.
Má tijú.
Ah, kí làwọn èèyàn máa wí?
Ìwọ tó jẹ́ pé òǹgùn jíìpù tó jẹ́ pé Tó jẹ́ pé taxi ló yẹ kó máa gùn.
Mo pàdé mo pàdé obìnrin kan. Mo pàdé
Mo ń gbọ́ yín sà.
Mo pàdé obìnrin kan. Obìnrin yẹn billionaire ni. Nàìjíríà disturb ẹ̀ gan. Ọ̀rọ̀ jẹ́ta ni mo ń sọ fún yìí, ó dẹ̀ ń sun ẹkún, kò ń ṣe Yorùbá.
Àwọn tí mo gbà ni mo ń sọ fún yín lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Ó ní, "Daddy, lẹ́tà pásọ̀ òun òṣèlú ìfowópamọ́ níwọ̀n ní sọ fún yín fún ẹ̀." Ń yẹ pé ọ̀pọ̀lọpọ̀ church máa kún, wọn wà after, wọn wà after àwọn tó wà ní church yẹn, bí láìfọ́n ṣe ń lọ, bí church yẹn ṣe máa kún, bí church bí kíni ẹ̀ ṣe ń lọ, kò sí tó kàn wọ́n o, bí láìfọ́n tó ń ṣe ń lọ bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé. Ọlọ́run ọ̀ràn ìránṣẹ́ Ọlọ́run sí church, èèyàn Ọlọ́run rán wá sí. Ṣọ́ọ̀bù yẹn yín sì tí ẹ bá tún lè ṣe nǹkan yẹn, á tún dẹrùn díẹ̀. Tí mo kàn fẹ́ sọ lórí ìyẹn ni. Ẹ ṣe, olóòtú.
Ẹnìkan tiẹ̀ mú àbá kan jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ní ìwọ tí ó jẹ́ wípé mọ́tò tí ò ń lò jíìpù ni, tó sì mọ̀ pé ó ń fa epo mu ni, ṣùgbọ́n ó lágbára láti sọ pé jẹ́ kí n lọ ra Micra tí ó ra máa tọ́ epo sí lẹ́nu, tí ẹ pé kò ní mú epo ẹ púpọ̀, yóò sì serve nǹkan tó fẹ́ lo jíìpù yẹn fún. Kílẹ̀ tó kúkú lọ ra Micra yẹn jẹ́ẹ́jẹ́? Mo wá ronú sọ̀rọ̀ yẹn, mo wá rántí ẹnìkan nínú àwọn tó jẹ́ public analyst wa. Wọ́n wá sí ọ̀dọ̀ mi, wọ́n ti change ọkọ̀ wọn kúrò ní jíìpù ńlá gbàràgàdà kan tí wọ́n ń lò, wọ́n wá ra gbé sí ìwọ̀nba kékeré kan. Kékeré yẹn, wọ́n á ní ṣé ń gbádùn ẹ̀, torí ó neat náà, ó neat dáadáa. Wọ́n á ní à, ṣé ń gbádùn ẹ̀? À, wọ́n ní àwọn ń gbádùn ẹ̀ o. Wọ́n ní gbọ̀rọ̀gbọ̀rọ̀ ní epo ògbà yẹn àti epo tí sìn pẹ̀lú ọkọ̀ yẹn. Wọ́n láwọn ò tiẹ̀ mọ̀ pé ọkọ̀ tó tún lè rí bí eléyìí tún wà. Ìyẹn ni wípé ó tún dín ìṣúná wọn kù. So mo á kẹ́kọ̀ọ́ kan láti ara ọ̀rọ̀ tán sọ pé ó dáa kéèyàn ó kẹ́kọ̀ọ́ bí o, ṣùgbọ́n kéèyàn fẹ́ ṣe pé gbogbo táyé ń sọ, akíláyé fẹ́ sọ gẹ́gẹ́ bí n tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, yóò lágbára.
Èèyàn tẹ́ lọ́wọ́ ara títí ẹ̀. Mo fẹ́ tẹ́ lọ́wọ́ àwọn èèyàn, wá tẹ́ lọ́wọ́ ara ẹ̀.
Àtẹ́lẹwọ́
Tí màá yẹn ṣe nìyẹn.
Ó dà.
Ṣe rí another professor ni pé, ok, jẹ́ kí n gbọ́ nǹkan tẹ́ fẹ́ wí.
No, ẹ sọ, ẹ gúnlẹ̀, ẹ ní another thing tẹ́ fẹ́ sọ ni pé.
Mo béèrè lọ́wọ́ Ọlọ́run ní ìjẹta nípa ọ̀rọ̀ Nàìjíríà. Ọlọ́run sọ àwọn ọ̀rọ̀ kan fún mi, ó pọ̀. Ṣe rí Nàìjíríà, tá bá sọ ń sìn, àwọn kan sọ pé àwọn òyìnbó ń kọ́. Ẹ má fòyìnbó wé wa o. Òyìnbó ò ní born again kó tó ràn yàn lọ́wọ́ o. Òyìnbó ò ní born again kó tó ṣe dáadáa sí yàn o. Àwọn níwà dáadáa ẹ naturally ni, wọ́n wà natural fún wọn tó bá ń ṣe. Òyìnbó kì í sábà pretend. That's number one. Number two, tí ẹ bá dé bí ẹ rí ṣọ́ọ̀ṣì 400 and something years, àwọn bàbá bàbá wọn ti jìyà lẹ̀, wọ́n ti sin lọ́hùn. Báàbù dẹ̀ sọ pé ẹ̀ṣẹ̀ ìran kẹrin òun á bẹ lọ lára àwọn kẹrin ní ìran kẹní, òun á fi ìyà jẹ àwọn. Bẹ́ẹ̀ náà ní ire tó bá ṣe níta bàbá bàbá wọn ṣe làwọn ń jèrè ẹ̀ yẹn. Tẹ bá ń fi wá compare òyìnbó, jẹ́bó òyìnbó làwọn náà lọ wá sí Áfíríkà tó wá dá ní school lẹ̀ tó ń gba kọ́bọ̀. Àwọn tá a dá lẹ̀ṣẹ̀, owó là ń gbà lọ́wọ́ ara wa o. Àwọn náà hospital lẹ̀ ń gbà yẹn tọ́jọ́ fẹ́, owó làwọn ń gbà lọ́wọ́ ara wa. Kódà kéèyàn fẹ́ kú báyìí, tí ò bá ti deposit, wọn á yóò kú ni o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìbádẹ́ máa ló ń tọ̀ ń sọ̀rọ̀ jẹ́ jíkì ní church, ìbá ló ń tọ̀ ń sọ̀rọ̀ jẹ́ òun ní àbúrò ìmáàmù church mọ́ṣáláṣí wọn. So kí la fẹ́ sọ ń bẹ̀? Ẹ má yẹ ká fún wa compare ara wa. Ṣọ́mi yẹn sì, Ọlọ́run sọ fún mi pé ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣẹlẹ̀ níta deserve ni pé ká ó ti pọ̀ jù ní Áfíríkà, pé ìka ti pọ̀ jù, pé àwọn tó pẹ̀lú àwọn ọ̀ṣẹ́ Ọlọ́run gangan, pé ohun tó ń sọ pé ìdájọ́ á bẹ̀rẹ̀ látòrí pẹpẹ, ó mọ nǹkan tó ń ṣe. Ó ní kí ló fà á ni pé ó ní kémi wo àwọn èèyàn wa láfíríkà, ẹ̀ẹ́rì èèyàn báyìí, èèyàn máa jẹ, èèyàn máa mú adẹ̀pọ̀sì yẹn. Ó ní kí wọ́n ṣe ń fìyà jẹ àwọn èèyàn ní Áfíríkà yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí dákọ̀ àwọn ọba. Ẹ wo àwọn ọba yẹn, ẹ bá délé Ifẹ̀ lé, ẹ lè mọ̀ pé bẹ́ẹ̀ ni wọ́n máa ti jáde jagunjagun ní ti gbogbo títí gbogbo lérí bẹ́ẹ̀ dọ́yọ̀ bẹ́ẹ̀. Ẹ wá wo wípé kí wàá ní àbáfẹ́ máa àbí nǹkan tí mo sọ yìí sì kò èèyàn ọ̀dà bí ẹ mọ̀ kẹ́lẹ́ lè má mọ̀ àti àlábùrọ̀dù sì kọ́ máa ríro àwọn ọba yẹn, kó ìbò wá tẹ̀lé lọ sílé, kó wá lọ síbẹ̀, kó rí i pé ibi tó bá kọ́lé sí gan, àwọn àdúgbò gan ṣe rí, ó máa ń ní bó ṣe máa rí. A ò fẹ́ràn ara wa yẹn. Ìfẹ́ tí ò bá ti sí ìfẹ́, ìyà máa ń jábàá jẹ èèyàn ni, ó dẹ̀ máa ń gba èṣù láàyè. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ọlọ́run wá sọ fún mi pé kí Nàìjíríà tó dá o, máa take time. Ọlọ́run ló máa tẹ́. Mo ní kí ló dé? Ó ní because àwọn èèyàn burúkú yẹn gbọ́dọ̀ lọ díẹ̀. Àwọn èèyàn burúkú yẹn, àti èyí tó lówó àti èyí tí ò ní, torí ó máa ń yà mí lẹ́nu kọ́lọ́run tó pè mí. Mo ṣe àwọn wọ́n ṣe àṣàlàyé fún mi. Ẹ̀rí àwọn kan, wọ́n á ní ìkà ni wọ́n, wọ́n á lájẹ́ ni wọ́n, wọ́n á dẹ́ni tó ń kówó jẹ o, wọ́n ní lọ bá wọn o. Ẹni tó ń ṣe káfíńtà tó gba contract, ẹni tó ń ṣe journalist tó ra mọ́tò, àná máa bínú o.
Ẹ wá wò wípé sórí àwọn ará bíi ìgbésà ẹ ṣe lọ bá àwọn tó ń fìyà jẹ yín, kẹ́ bá àwọn ẹni tó ń pẹ́ kó ṣomi fún yín, tó ṣomi kó ṣe iná, ẹni bá àwọn yẹn jà. Kọ́lọ̀ tó wá ṣàlàyé ẹ̀ fún mi pé wọ́n jẹ́ àwọn àbí kan náà ni ní ẹ̀pẹ́sẹ̀ kan náà jọ ń ṣe, wọ́n jọ ń fara nìyàn ni. So wọ́n ń ṣiṣẹ́ fún èṣù, gbogbo wọ́n ń ṣiṣẹ́ fún. Ṣé wàá rí ẹni tó máa bọ́ nínú nǹkan Nàìjíríà? Ọlọ́run sọ fún mi ni pé ẹni bá di Ọlọ́run mú gidigidi, báwo ṣe máa di Ọlọ́run mú? Èyí tí mo kà síwájú yẹn, tí ẹ bá ti ń ṣe, kó jẹ́ kó wò ó mọ́, kó jẹ́ kó kùn ó mọ́, àánú á máa wá mi tí ò ti lérò. Bẹ́ẹ̀ tí mo bá dúró de pé salary mo fẹ́ máa fi jẹun Nàìjíríà tàbí pé tí mò ń tà, gbọ́dọ̀ ra àánú òbí kọ́ sí ìlú yẹn, ó ń fojoojúmọ́ lé sí ni. Ẹnìkan sọ fún mi ní àná, ní rice ti di 100 and something. Mo ní àpò kan àbẹ́yẹ. Ó ní bẹ́ẹ̀ ni. Mo ní ah, báwo lẹ ṣe wá ń ṣe? Wọ́n ní ó lo slang kan, bóyá 010. Ó ní ṣé mathematics ló tún ṣe ní àgbà? Ó ní 101 11.
001.
Sàbẹ̀sí sọ logic yẹn.
001, 010.
Kí ni ìtún?
But 001 ló pọ̀ jù báyìí, 001.
Wọ́n á ṣe ṣàlàyé fún mi pé zero yẹn ni pé èèyàn jẹ́ nǹkan kan. Wọ́n ní à.
Èèyàn jẹ́ nǹkan láàárọ̀ zero, ọ̀sán zero, alẹ́ yẹn gan kò wọ one gan, kò wọ half gan, quarter toró kan wà nǹkan panu ni kó má bàa kú.
Ṣé pé Nàìjíríà gbọ̀ngàn ilẹ̀ máa ń Ṣé ẹni tó bá wá sí kì í kọ́, olótù? Ẹni tó bá sí kì í kọ́?
Gbogbo everybody yìí mọ́ náà ní Nàìjíríà.
Tí máa yẹn tí mo wo fídíò máa tẹ́ ń sọ yẹn, mi ní parọ́ fún mi, omi bọ́ lójú mi o. I shed tears because mo wò wípé ọkùnrin kùnrin ló ń sọ̀rọ̀ báyìí, kí lóbìnrin wá fẹ́ wí? Ó lóun fẹ́ máa lọ sí, ó lóun sọ pé òun máa lọ ṣiṣẹ́ ọdẹ. Àwọn ọmọ òun sọ pé tó bá táwọn arábí bá dé ńkọ́? Ó lóun akáwọ́ sókè ni pé ẹ má pa mí, ohun tí mò ń jẹ ni ohun tí mo fẹ́ jẹ. Ẹ wo, nǹkan bẹ́ẹ̀ lu yẹn o, nǹkan bẹ́ẹ̀. Kọ́lọ́n kó ṣàánú àwọn ará ọmọ Nàìjíríà. Mo lè gbà ládùúrà fún gbogbo tó wà nínú ìnira, Ọlọ́run àgbálàánú pàdé yín lórúkọ Jésù.
Àmín, àmín.
Mi ní parọ́ fún yín, ẹ̀yin tó wà níjọba, ẹ ṣàánú àwọn èèyàn o, àwọn èèyàn ń jìyà o. Another thing mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ epo ni pé wọ́n ní wọ́n gbé program kan kalẹ̀ nípa gas something something. Ìmọ̀ bóyá òótọ́ ni, jẹ́ pé àwọn ọba yín sí ń bẹ̀. Wọ́n ní gas CNG something, pé wọ́n máa convert mọ́tò A máa lo gáàsì.
tí mọ́tò máa lò. Tọ́kadà ó máa lò.
Kí lẹ wí?
Bẹ́ẹ̀ ni, tí mọ́tò ó máa lò instead of epo.
Bẹ́ẹ̀ ni.
Yóò lè máa lò bẹ́ẹ̀ ni.
Ẹ pé táwọn èèyàn ò ṣe.
Ẹ mọ̀ pé bóyá ìlanilọ́yẹ̀ yẹn ò tí ì kárí tó ẹ̀ pọ̀pọ̀lọpọ̀ náà tún sì máa fẹ́ mọ ẹ púpọ̀ nípa ẹ̀, so a ṣe ń gbọ́ ni.
Ṣé ẹ̀yin mọ̀ ń pa ẹ̀?
Èmi ò tí ì mọ̀ ń pa ẹ̀, ṣùgbọ́n a ṣe ń gbọ́ ni. Ìròyìn ò sì táfojúbà. Yorùbá ló ní gan ní àfíjí, àbí Haúsá ló ní gan ní àfíjí.
Wọ́n ti ń ṣe for the past 2 months tí mo rí nínú news nìyẹn. Torí nígbà tí mo complain kan náà, àwọn government sọ fún mi pé ọ̀rọ̀ tèmi ń sọ ò rí bẹ́ẹ̀, torí wo program wa yẹn pé ṣe bí government provide another solution, pé epo ń sìn kọ́ńtì ẹ̀pá là ń wa epo náà, kẹ́míkà kan náà máa fi sọ́ di petrol, machine kan náà máa fi ṣe é, pé àwọn kan ẹ̀dẹ̀ tí wọ́n lágbàáyé, pé so tó ní government ti provide another solution, pé àwọn èèyàn wọn kàn láìkí gbé kán máa gbóúnjẹ fún wọn nínú yàrá ni. Ètò àjọba lọ́sọ̀ bẹ́ẹ̀ fi mi o yẹn wọ́n ṣe gbé yẹn wá sí pé à ṣé wọ́n náà provide ẹ̀ náà lẹ́tún lẹ̀ mọ́ sí ẹ̀dẹ̀ ní mọ́tò ẹ̀dẹ̀ wá ń lú yẹn.
Ṣé mọ̀ pé ìlanilọ́yẹ̀ ló kọ́kọ́ máa ń ṣíwájú táwọn èèyàn báyìí tí ì rí ìlanilọ́yẹ̀ tó
Wọ́n ló ti lé 2 months ló ti ń ṣe é.
Ẹja sì máa wò bọ́, ẹja fún ọ bóyá 6 months wo.
Ah. Èmi gba níṣẹ́ ní àmọ̀ràn wọn náà yẹ kí wọ́n lọ sí gáràjì, gbogbo àwọn mọ́tò tó wà ní gáràjì, àwọn tó wọ́n ní àwọn ọ̀gá kan sọ kí àwọn tó kọ́kọ́ ṣe mọ́tò èrò yẹn kọ́kọ́ pátá, local government kọ̀ọ̀kan kọ́ máa lọ ṣe fún wọn. Tó bá ṣe yẹn sìn, táwọn ìkọ́ àwọn aráàlú wíwí lọ tó kó mọ́tò wọn pẹ̀lú tó mọ tó ń ṣẹlẹ̀, ọjà tó máa wálẹ̀. Ní tí mi gbà yẹn lámọ̀ràn nìyẹn o. Ìyẹn lọ́dọ̀ mi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ́tò gáràjì yẹn, wọn bá one day tó máa fílẹ̀ bí 2 days yẹn, wọ́n lè ṣe owó ojúmọ́ náà máa ń ná pé kí mọ́tò ilẹ̀ fúnjọba kó tó construct yẹ, kó tó kó change ẹ̀ sí gas.
Ìjọba náà ló sọ everybody dàbà wọn. Ìjọba náà ni, ìjọba ni.
Báwo ló ṣe rí bẹ́ẹ̀?
Ìjọba ló sọ àwọn èèyàn dàbẹ́.
Ṣé ìjọ 2 péré wọn lè filẹ̀?
Ẹ mọ̀ pé Ẹlòmíì bí ò bá jáde ní ọjọ́ kan, kódà bí wákàtí kan bá kọjá nù ìjáde ọjọ́ kan, ó ní nǹkan tó máa pa lára. Ìyàwó wà nílé, ọmọ wà nílé, òun fúnra ẹ̀ gan, ọkọ̀ yẹn gan, ó fẹ́ ṣe àwọn àtúnṣe kan lára ẹ̀, ó wò pé bí a tó máa lè rọ́jú lónìí wò, bóyá òun rò owó tó ń fi kò tí ì tó gan, ó tún máa yá kún ni. Ẹ wá ní ó fọjọ́ kan lẹ̀. Ìjọba ti kùnà tipẹ́, kì í tù ní.
Bẹ́ẹ̀ tẹ ẹ̀yin tẹ́ ń sọ olóòtú, òótọ́ ọ̀rọ̀ lẹ́sọ, ṣùgbọ́n náà kò sọ́gbọ́n tó lè dájú náà tó bá ẹ̀yin tẹ́ ń sọ yẹn náà, Bó ṣe wà káàkiri fún ìlú tí mo wà yìí náà. Ṣùgbọ́n ẹ má yẹ ká rí káwá tó ara wa tó ara ò bá yá ńkọ́, tàbí tó wọn ò bá yá, kò ní tí kò ní jókòó sílé. Nǹkan tó yẹ pé o máa ṣe ń jọkọ̀ àbújọ 2 tó máa fún ẹ ní àǹfààní tó pọ̀ lọ́jọ́ iwájú, tí kò wá better ni. Ní tèmi kàn rí bẹ́ẹ̀ nìyẹn, because ìgbà tí yẹn èmi àtàwọn yẹn máa ń pa máa jọ ń sọ̀rọ̀, àtàwọn tó wà níjọba yẹn, àwọn náà máa ń sọ àwọn ọ̀rọ̀ kan fún mi, ṣùgbọ́n mi ìfẹ́ káwọn yẹn máa rí bí pé bóyá bí wọ́n ti fún contract kan ní ìmáa láì máa wà láàrin méjì ọ̀rọ̀. Ṣé kí wọ́n kọ́ sọ̀rọ̀ ti bó ṣe rí náà kí n tó máa sọ̀rọ̀ àwọn government. Àwọn náà máa ń sọ̀rọ̀ jáde pé nǹkan báyìí ní government gbé kalẹ̀, pé bẹ̀rẹ̀ àwọn èèyàn wọn fẹ́ fi iṣẹ́, wọn fẹ́ fi kíní ẹ lẹ̀ ọjọ́ kan, ọjọ́ 2.
Yàtọ̀ sí yẹn, Yàtọ̀ sí yẹn, gbogbo ẹ̀ ìlanilọ́yẹ̀ náà ni ò tí kún tó.
tí wọ́n sọ nìyẹn.
Tí ìlanilọ́yẹ̀ bá kún fún àwọn èèyàn tó tán mọ̀ pé eléyìí dẹ̀rùn ara àwọn ni, wọ́n á sáré ẹ̀. Ìjọba sì ń kùnà sẹ́, mo sì ń sọ, wọ́n sì nílò ọ̀pọ̀ iṣẹ́ gidi láti ṣe. Kókó ọ̀rọ̀ tó wà ń bẹ̀ nìyẹn lásìkò táwa. Ẹ lè túbọ̀ ọ̀rọ̀ wọn, ẹ kúkú súnmọ́ wọn, ẹ máa bá wọn sọ òtítọ́ ọ̀rọ̀, ẹ sọ fún wọn wípé wọn ò tí ì ṣe ń tó tọ́ o. Àwọn mo mọ̀ pé àwọn èèyàn ń gbọ́ wa báyìí lásìkò táwa yìí, gbogbo àgbáyé ló sì ń wò ó. Àwọn tó wà nílé wọ́n ń wò ó dáadáa, wọ́n mọ ní tá à ń wí yìí, ìjọba wọn ò ṣe ń tó tọ́. Ẹ̀yin náà wò ibi tá a ti máa mọ̀ lélẹ́yìí, ẹja máa ti bí ìsáná kíyèsí oògùn. Ìjọba lè ní àwọn pín 200 billion fún àwọn tó jẹ́ òtòṣì, ìyẹn àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ tí ò rọ́wọ́ rí. Mélòó èèyàn wo mélòó tó súnmọ́ mi tàbí tó súnmọ́ ẹnìkan ni ó sọ pé òun mọ̀, kó kàn dárúkọ ẹyọ kan, àní kó dárúkọ méjì o, tó gbà nínú owó yẹn. Ibi tá a ti máa máa rí nìyẹn. Àwọn àkíyèsí yẹn ni ẹ sọ fún wọn, wọn ò tí ì ṣe tó tọ́ tó tọ̀, bó ṣe jẹ́ nìyẹn.
Ṣe rí nǹkan tí ẹ sọ yẹn, bó ṣe gbọ́dọ̀ wí náà nìyẹn, ṣùgbọ́n ìyẹn eléyẹn yàtọ̀ sílé. Ṣé mọ̀ pé individual lẹ́ ń sọ, gbogbo èèyàn kan ló ní mọ́tò. Torí mi sọ fún wọn náà, mo ní garage, àwọn ọ̀gá àwọn union yẹn, àwọn lẹ́ẹ̀kan sọ fún. Nígbà tí ẹ máa sọ pé nígbà tí máa sọ fún ọ̀gá àwọn union, nígbà wọn yẹn máa sọ pé ah, ẹ union kò ra mọ́tò fáwọn o, táwọn bá ṣiṣẹ́ ńjọ́ kan, báwo la ṣe fẹ́ deliver, ẹ báwo la ṣe fẹ́ ṣe, báwo la ṣe wọ́n lẹ́nu náà tún sọ sí yẹn bẹ́ẹ̀. Kò dẹ̀ sọ́gbọ́n mi tó lè dájú pé, torí pé mo gbọ́ pé with just ₦2,000 or ₦3,000 lè dé, ó tó lè ṣiṣẹ́ full day gáàsì yẹn.
Ẹ wá rò pé àwọn èèyàn á sáré gbàgbọ́ bẹ́ẹ̀ nítorí pé wọn ò ní gbàgbọ́ gan nù ìjọba. Bíjọba bá wá sọrú ẹ̀ fún wọn, wọn á dúró, wọn á kọ́ fẹ́ wẹni tí ó kọ́kọ́ ṣerú ẹ̀ wò, kó lò lójú wọn, kán rí lójú wọn, kó dẹ̀ rí bẹ́ẹ̀ fún àwọn àsìkò pípẹ́ tí ìṣe pé bóyá yóò tún bá ẹ́ńjìn tàbí ba nǹkan míì jẹ́. Àwọn náà máa ń tán ṣe. Tíjọba bá fẹ́ ṣe dáa, ìjọba tó bá wà pẹ̀lú òótọ́, àwọn fẹ́ràn àwọn aráàlú dáadáa, káwọn fúnra wọn gbé ṣe ọkọ̀ fúnra wọn, lówó láti rà á, kán ra ìwọ̀nba díẹ̀, kán wá kó sáàárín wọn, kí wọ́n rí i pé wọ́n lò ó láàrin wọn, káwọn tó lò ó kí wọ́n sọ pé à kọjá àwọn ara wọn ló ń sọ fún wọn. Ìgbà yẹn lẹ́rìí tí gbogbo wọn máa yà wá. Láì tí ì ṣe bẹ́ẹ̀, yóò lè díẹ̀ sà. Kókó ọ̀rọ̀ tó wà ń bẹ̀ báyìí nìyẹn, yóò lè díẹ̀ o.
Ó máa take time nǹkan tẹ́ ẹ̀ sọ yẹn o, population yẹn pọ̀.
Yóò lè díẹ̀ o.
Population yẹn pọ̀, ó máa take time. Ní tó kàn ń dùn mí jù ni pé mi ní parọ́ fún yín pé àwọn èèyàn kì í pè ẹ̀yin o. Ẹ wò, tí n bá send àwọn text mi sí báyìí, mi audio ní ẹkún lẹ́ máa gbọ́, ẹkún burúkú lẹ́mí àmà sùn, máa kàn wò pé ìwọ lọ irú ìlú wa lélẹ̀ tẹ́ pé ojoojúmọ́ la yàn ń fojoojúmọ́ sun ẹkún. Èmi ìbímọ mẹ́ta, èmi ò tiẹ̀ mọ mo tẹ́ fáwọn ẹ̀ fẹ́ jẹ́. Ẹ jọ wẹni tó bá wà òkè ẹran tí ò ní lọ́wọ́. Ìyà ń jẹ àwọn èèyàn Nàìjíríà. Bí ìlú yẹn ṣe ń lọ yẹn dẹ̀ ni bó ṣe máa bá lọ nìyẹn o. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé bá lè ràn àwọn èèyàn lọ́wọ́, ẹ jọ, ẹ̀yin náà dẹ̀ rè ẹ wọ́gbọ́n dá sọ́rọ̀ ara yín. Mo ti sọ síwájú, mi ní kẹ́ lọ jálè o, ìdẹ̀ nìkan ṣe ń tó lòdì sófin, ṣùgbọ́n oríṣi tẹ́ máa ọ̀nà tẹ́ lè gbà, mo ti sọ síwájú. Ẹ̀yin ìjọba wa, ọwọ́ yín níṣẹ́ wà, ẹ̀yin ló lórí ìlú. Wọ́n máa ń pa lóòkan nílẹ̀ Yorùbá, wọ́n ní àgbà ò ní wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́. Orí ọmọ tuntun tí ń wọ́ báyìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká ràn àwọn èèyàn lọ́wọ́. Ẹ̀yin ìjọ Kìrìsìtẹ́nì, ìjọ Mùsùlùmí, ìjọ àbáláyé, gbóyin lẹ́mọ àwọn tó wà níjọ yín, àwọn tí òrùn jẹjẹ nù, ẹ ràn wọ́n lọ́wọ́. Ní tíjọ wà fún nìyẹn. Kírísítẹ́nì ní kí lọ́jọ́ ìkó máa lọ gbàdúrà nìkan, àdúrà ò lè ṣe gbogbo nǹkan o. Wọn lẹ́ni ebi ń pa kì í gbọ́ wàásù, ẹni ebi ń pa náà kì í gbọ́ wàásí. Ẹ jẹ́ ká ràn àwọn èèyàn lọ́wọ́. Ordinary iṣu ẹyọ kan ó yẹ bíi míì, ordinary ike rice kan ó yẹ bíi míì. Ẹ jẹ́ máa àsìkò ìṣòro báyìí, ẹ jẹ́ ká súnmọ́ra wa. Ẹ má yẹ ká fẹ́ lẹ́yàmẹ̀yà ṣe é, ẹ má yẹ ká fọmọ ìlú ṣe é, ẹ má yẹ ká fi ẹ kí wọ́n ti ń pè politics ṣe é, torí pé ẹ̀mí gígùn ló ń sànyà. Ogun ebi ó wà Nàìjíríà o, ogun ebi ó wà nílùú yẹn. Ọlọ́run á ràn ìlú yẹn lọ́wọ́.
Àmín o.
Olótù, Èyí náà rèé, ntẹ́ máa jẹ, Ọlọ́run ní fi wọ́n yín o.
Àmín o.
Ní orúkọ Jésù.
Àmín.
Àmín.
Tọ́ ẹ ṣeun púpọ̀. Ẹ wá dárúkọ yín gan lẹ́kùnrẹ́rẹ́ tó dẹ̀ ti fọ̀rọ̀ àmọ̀ràn gan síta, kẹ̀sì pé nọ́mbà yín síta fáwọn èèyàn. Alẹ́ rẹ̀ tó fẹ́ gbàmọ̀ràn, tó fẹ́ kàn sí yín.
Orúkọ mi ò yí padà bẹ́ẹ̀. Mo fẹ́ sọ ọ̀rọ̀ kan fún àwọn ìránṣẹ́ Ọlọ́run bíi ti tèmi kí n tó dárúkọ mi. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run pátápátá tó wà lágbàáyé, yàgà ní Nàìjíríà ní tí mo ti wá, tí wọ́n mọ̀ kọ́ Ọlọ́run bá pè yín lóòótọ́, àsìkò lẹ́ẹ̀kẹ́ dá welfare nípa oúnjẹ sílẹ̀, kẹ̀dẹ̀ ní àkáǹtì fún débi pé àkáǹtì yẹn ẹ máa polówó ẹ̀ gbogbo àjọ jọ́njọ́ kò ń ṣọ́ọ̀fìrì nìkan àbí tàtìlẹ́ máa sọ àkáǹtì fáwọn aláìní òun lélẹ̀ kó máa fowó sí. Kẹ̀dẹ̀ make sure pé àwọn tí ò ní ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n ṣàmà wà nínú tó bá sínú men, àwọn àwọn women, tó bá sínú, wọ́n wà nínú youth, wọ́n wà nínú worker, wọ́n ṣàwà bí kankan ṣá. Níjọ́ Sunday Sunday, ẹni tẹ́ fún ní 10,000, ẹni tẹ́ máa fún 2,000, ẹni tẹ́ máa fún ₦100. Tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, kì í ṣe owó yín, torí pé kí ni bó sì ń kí ló le tó, gbogbo èèyàn lè tálíkà ń gbà kan náà. So àmọ́ tí n bá tún gba àwọn ìránṣẹ́ Ọlọ́run bíi tèmi ni èmi máa ń ṣe o. Nígbà míì, ọmọ àwọn tí ó tó ní lórí láì máa sọ fún wọn pé àwọn kan wà tó ń jẹ̀yà, tó bá lágbára ti fún wọn, èmi à fún mi lówó, èmi à ní ibo náà wà kó n send kan sí wọn. Nígbà tó lè ṣe tó bá ń ṣe lọ bẹ́ẹ̀ yẹn, ara tún máa, because ìjọba ṣe ti àwa àjọ lọ́hùn náà, àgbọ́dọ̀ ṣe títí wa. Ní mọ́ṣáláṣí, ẹ ṣe títí yín, ní ṣọ́ọ̀ṣì ẹ, tí nǹkan báyìí bá bẹ̀ sí wáyé, ara èèyàn á máa yan ẹni tó fẹ́ para ẹ̀ kò ní lè para ẹ̀, ẹni tó ń ronú á dínkù. So àwọn tó fẹ́ gba àwa ilé ìjọ nìyẹn. Èmi kọ̀ọ̀kan máa speak in tongue, èmi kọ̀ọ̀kan lórí láì kọ́ máa jójó ranù kan tí bí ń pa ọmọ ìjọ ẹ̀, láì kọ́ máa sọ pé òun rí vision kan, vision wo lórí táwọn èèyàn ń kú lọ? Àsìkò yìí kọ́ ni vision work. Ebi ń pa àwọn èèyàn, ẹ gbà, ẹ ràn án lọ́wọ́. Vision ọjọ́ ọ̀la máa dá kọ́lá tó dé kankan ló tó máa jẹ ní. So àwọn tó máa gba àwọn èèyàn nìyẹn. Orúkọ mi ò yí padà, Prophet Fẹ́mi Wahab mò ń jẹ́. Prophet Fẹ́mi Wahab. Orílẹ̀-èdè Madrid làwà bá Nàìjíríà tó ń pè wá sí. Nọ́mbà wa ò yí padà, +34, kò ń ṣe 234, +34 698256476. YouTube wa, Believers Citadel TV. Facebook, Prophet Fẹ́mi Wahab, tó dà ẹ lè rí àwọn fídíò lóríṣiríṣi tó máa gbà yín lámọ̀ràn nípa deliverance, nípa marriage, nípa ọmọ, gbogbo oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ lẹ máa rí nínú fídíò. Ó lé ní 500 tá a fẹ́ wò. Èyí tí mo ṣe pẹ̀lú ẹgbẹ́ yẹ́kẹ́ náà, ẹ máa rí ní Prophet Fẹ́mi Wahab. Ẹ bá kọ sí Google, ẹ rí bẹ́ẹ̀ lóríṣiríṣi. Ẹ ṣé.
Tọ́ ẹ ṣeun o, kò ní jù báyìí fún ti dédé àsìkò yìí. Tẹ́ bá gbọ́nú àmọ̀ràn àti àwọn ọ̀rọ̀ tí Prophet Fẹ́mi Wahab sọ, ẹ rí wípé àsìkò tí ẹ ká dọ́bù ọ̀zù lélẹ̀. Èyí gan ló wá mú kí iléeṣẹ́ Isnad Homes and Properties kan gbé ìlànà kan kalẹ̀ báyìí. Ìlànà tó wà fún mẹ̀kúnnù àtolówó ni, tó jẹ́ pé o lè ralẹ̀ pẹ̀lú owó kékeré, wàá wá máa san yòókù díẹ̀díẹ̀. Ilẹ̀ rẹ yẹn, wàá tún sì máa fi dá oko, wàá tún máa rí owó látòrí ilẹ̀ tó tún rà. Ẹ rí i pé àǹfààní ni. Téèyàn bá jẹ́ ẹni tó yẹ kó dìídì nífẹ̀ẹ́ owó, mi rò pé ó lè fi irú àǹfààní bẹ́ẹ̀ lẹ̀ o, ṣùgbọ́n ń ro tàwọn aráàlú mọ́ tiwọn ni. Opportunity rèé fún yín o. Èmi á rọ̀ yín, ẹ ralẹ̀ sí Isnad Estate. Kódà kẹ́ wà lókè òkun, torí mo sọ pé àwọn olólùfẹ́ wa náà pọ̀ gan lókè òkun o. Wọ́n ní wọ́n lè ṣe, wọ́n ní wọ́n á ralẹ̀, ṣùgbọ́n ìlànà wà, àsọyé sì gbọ́dọ̀ wà. Nínú ìlànà ibẹ̀ gan ni wọ́n ó ti ní àwọn tí ó mọ bá wọn bójú táwọn fúnra wọn bá ní kán rán yàn yẹn wá kó wá máa bójútó, kó wá máa bá wọn ṣe. Tàbí tán bá ní, ìlànà wà táwọn náà ní ìdá tí wọ́n máa gbà. Kéèyàn sanwó lẹ̀ kó wá ń lu òyìnbó, kí ó sì tún ní ìdá tí ó tún máa wọlé fún un. Ẹ̀rí bóde ọ̀fẹ́ ńlá ni. Ẹ wò ó, bẹ́ẹ̀ bá kàn sí wọn lónìí, àlàyé lẹ́kùnrẹ́rẹ́ yóò tún bọ̀ wà jù bẹ́ẹ̀ lọ. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ dẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ ṣíà ẹ̀ fáwọn ẹlòmíì ó kán jàǹfààní ẹ̀ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.